Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olùwòran wa. A kí yín káàbọ̀ sórí àkànṣe ètò ti tèní. Ní ọjọ́ èní, inú mi dùn, ayọ̀ mi kún láti kí bàbá wa káàbọ̀ sórí ètò. Amòfin ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Àwọn kan ní àgbẹ̀ tiẹ̀ ni wọ́n. Iṣẹ́ ribiribi náà dẹ̀ ń ṣe. Wọ́n gbé ilẹ̀ Yorùbá, wọ́n tún wà ní ìlú ọba bá a ṣe ń sọ̀rọ̀ báyìí. Ògbóǹtarìgì amòfin, bàbá wa Olúfẹ́mi Ògúnjìmí, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ kú dédé ìwòye, ẹ kú lé o. Mo kí ilé, mo kí gbogbo ará ilé, mo kí gbogbo ará ọ̀nà. A kú ọdún, a kú àyèdún, ọdún á yabo fún gbogbo wa o. Orúkọ tèmi ni George Bámidélé Olúwafẹ́mi Ògúnjìmí.
Ẹ gbàgbé àti fi bá amòfin sí.
Ẹ̀wẹ̀, bámòfin náà ni bámòfin tìlú Ọ̀jẹ̀.
Torí kéèyàn tó mọ òfin débi tí aráàlú mọ̀ pé bá mòfin lélẹ̀, ọba àwọn amòfin, kì í ṣiṣẹ́ kékeré.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣeun, olóòtú.
Ní ọjọ́ èní, ó tó gbà wo tẹ́ ti wà ní òkè òkun, àti pé ṣé ibẹ̀ yẹn nìkan ńlẹ̀ ń gbé láti ìgbà tẹ́ ti wà lókè òkun, àbẹ́ tí ẹ ti lọ síbí lọ sọ́hùn?
Well, ìwé ni mo wá kà ní ibi. Nígbà tí mo máa dé ibi, ó tó bí ọdún 3 ní dídíẹ̀ ní 40 ọdún tí a ti faramọ́ ibi.
Ọdún 37.
Dúró bẹ́ẹ̀ ni.
Ọmọ tán bígbà náà tiẹ̀ ti ń ní ọmọ ọmọ.
Ọpẹ́ ní fọ́lọ́run, ṣùgbọ́n a ò jìnnà sílé rí. Torí ìgbà tí mo kàwé díẹ̀, mo padà lọlé, mo ṣiṣẹ́ díẹ̀, mo ṣe díẹ̀, mo tó padà wá síbí. Tẹ́ ẹbí, àwọn ọmọ wọn ń dàgbà síbí àti ìyá wọn. Mo well, ibi tí mo lè ní ibi tí mo gbé kí n tó wá sí ibi, mo lọ kàwé ní ibẹ̀ ni, ṣùgbọ́n mi ò pẹ́ ní ibẹ̀. Ìgbà yẹn, scholarship ni a máa fi lọ sí ibẹ̀, but ìgbà tí mo débẹ̀, mo rí pé course tí ó ní kí n ṣe ní ibẹ̀ kọ́ ni mo fẹ́ ṣe. Wọ́n pè bẹ̀ ní Hungary, Budapest. Nígbà èmi, àbúrò mi, mo dẹ̀ láwọn àbúrò tí wọ́n ṣe tán bẹ̀ tó yẹ pé medical degrees ni wọ́n nílẹ̀ láti ibẹ̀, but torí pé èmi mo ti fẹ́ jẹ́ lọ́ọ̀yà tipẹ́tipẹ́, mo wá rí pé course tí wọ́n ní tí scholarship Bureau external aid, Bureau of External Aid tó fún pé kí lọ sí bẹ̀, kì í ṣe nǹkan tó wù mí, ló jẹ́ kémi fi move láti ibẹ̀ tí mo fi wá sí ìlú ọba ní England. Láti ìgbà yẹn ni mo ní bí ọdún 3 ní
Ǹjẹ́ tá a bá wo, mo mọ̀ pé ẹ jìnnà sílé.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo bó dẹ̀ ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ní Áfíríkà, mo mọ̀ pé gbogbo ẹ̀ lẹ mọ̀.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ṣé inú yín dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà?
Ah, well, ṣe rí, kò sí ẹni tí ó máa ní inú òun dùn pátápátá sí ohun tó ń ṣẹlẹ̀, pé kí àwọn èèyàn má rí iná tàn, kó má rí omi lò, kí àwọn ọ̀dọ́ má rí iṣẹ́ ṣe, kí oúnjẹ wọn gógó ní ìlú tí ó ní ọ̀rá tó sì ní ohun gbogbo. Kò sí ẹni tí inú ẹ̀ máa dùn sí. Definitely inú mi ò dùn sí. And Adẹ ohun tí a lè sọ jáde, tá lè ṣe, à ń gbìyànjú ẹ̀ láti ṣe pé ká láti sọ jáde náà pé bóyá àwọn tí wọ́n ṣèjọba wọ́n á fetí sí ìwọ̀nba àlàyé tó wà lọ́dọ̀ tiwa díẹ̀díẹ̀ láti lè jẹ́ kí nǹkan kí ó yí padà ní ìlú Nàìjíríà, nítorí ìlú tó kún fún oyin àti wàrà ni. Kí Ọlọ́run ọba kí ó mú gbogbo ẹ̀ dẹ̀rọ̀ fún wa ní ọ̀hún.
Ẹni bó ṣe ń lọ kò tẹ́yín lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ipa wo lẹ́yìn ti kó? Torí wọ́n níjọ́ tí ẹni rẹ bá rí ibi níbí wọlẹ̀, ǹjẹ́ ẹni bí bá rí ibi, inú ẹ̀ á dùn, á tún máa kúná mọ́ ni. Èmi dẹ̀ mọ̀ pé ẹni rẹ lẹ́yìn. Ìjọ tó bá rí ibi, kí lẹ́yìn tí ìgbésẹ̀ wo lẹ́yìn ti gbé láti rí i pé n tí ò tẹ́yín lọ́rùn yẹn, ẹ tún ṣe?
Ẹ ṣeun, olóòtú. A ti sapá, a ti dá iṣẹ́ sílẹ̀. A ní oko tí à ń ṣe, tí àwọn èèyàn ṣẹ́ ń bẹ̀, tí Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wọn. A ní ilé iṣẹ́ náà tí a fi lélẹ̀, tí àwọn èèyàn náà ṣiṣẹ́ ń bẹ̀, tí tó yẹ pé tọ́rọ́ kọ́bọ̀ tá a bá rí, a fi ń dá nǹkan kan sílẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn, àwọn ọ̀dọ́, àwọn tó ṣẹ̀ jáde láti iléèwé gíga, kí wọ́n tí agbára wa lè ká, kí wọ́n lè jẹ àǹfààní láti ibẹ̀. Ohun tí àwa ṣe ní ohun tí mo lọ́wọ́ nínú ẹ̀ tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn.
Àwọn èèyàn wa ní ìdálù níṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá wò dáadáa, ó dàbíi pé ohun tí ọmọ Yorùbá fi ń yangàn, iṣẹ́ ọwọ́ Awólọ́wọ̀ nìkan ni. Láti 1952 sí 1959, òun la ti lè sọ pé ìdàgbàsókè tí ọmọ Yorùbá lè nawọ́ sí pé àṣeyọrí táwọn ṣe lélẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, Awólọ́wọ̀ ọ̀hún náà, wọn àjẹ́ ò débì kankan. Ní 1960, àwọn èèyàn tiẹ̀ lágídí ló fi ráyè jókòó níbi wọ́n ti ń ṣe independence. Lẹ́yìn ọdún méjì mẹ́ta sẹ́yìn ìgbà yẹn, bàbá bá rẹ̀ lẹ́wọ̀n. Kí lẹ̀yin rò sí ọ̀rọ̀ Yorùbá nílẹ̀ Nàìjíríà?
Ọ̀rọ̀ ìrẹ́jẹ tó pọ̀ ní ọ̀rọ̀ Yorùbá jẹ́ ní ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà. Wọ́n rẹ́ Yorùbá nìkan ni wọ́n rẹ́jẹ jù nílẹ̀ Nàìjíríà. Tí a bá wò by calculation, 30 ọdún 30 ọdún ni wọ́n máa ń fi irú nǹkan bẹ́ẹ̀ jẹ Yorùbá ní ìyà. Bàbá wa Awólọ́wọ̀, wọ́n dìde láti di leader ní Nàìjíríà ní 1963. Wọn ò jẹ́ ó débẹ̀. Ẹ̀wọ̀n ni bàbá gbára ẹ̀ lórí ọ̀rọ̀ trump up charges, nǹkan tí wọn mọwọ́ tí wọn mẹsẹ̀. Nígbà tó tún yá, 30 years later, Abiola dìde. I was part of Hope 93. I was young. In fact, mo ń ṣe àwọn, mo wà nílùú òyìnbó ní bí ngbà yẹn, mo dẹ̀ ń ṣe èmi pẹ̀lú àwọn kan akọ́rọ̀ àjọ apẹ̀rẹ̀ ní NDM ńgbà yẹn, Nigeria Democratic Movement. I met from Hope 93 láti nígbà tí gbogbo wàhálà ẹ̀ bẹ̀rẹ̀, àrò ìgbà tí Hope 93 la bẹ̀rẹ̀ pé kí Yorùbá kó tiẹ̀ ní àǹfààní àti dé ibẹ̀, kí ìyà tí ó ń jẹ àwọn èèyàn wa kó lè dópin. Ṣùgbọ́n rí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Abíọ́lá náà.
Ìpèsè ni wọ́n tì wọ́n mọ́lé, ibẹ̀ náà ni wọ́n kú sí. 30 years later ló máa tún jẹ́ ní 2023. Nǹkan tó jẹ́ kírú àwa yìí fi dìde wípé whatever it is, a máa dúró ti bàbá wa Tinubu, kí Ọlọ́run bá kó bá wa gbé kó bá wọn gbé dé, kó bá wa gbé wọn dé ibẹ̀, wípé nítorí pé àwọn bàbá wa tí wọ́n jẹ president ní 1999, bàbá wa Ọbásanjọ́, kì í ṣe pé wọ́n ń ṣọmọ Yorùbá, ọmọ Yorùbá gidi ni wọ́n, ṣùgbọ́n nítorí pé consistency wọn military kò jẹ́ kí wọ́n lè ráyè ṣe nǹkan tó yẹ kí wọ́n bójútó nílẹ̀ Yorùbá, torí bí wọ́n ṣe train wọn up, which is a very good thing, kò jẹ́ kí wọ́n ráyè bójútó nǹkan tó yẹ kí wọ́n bójútó nílẹ̀ Yorùbá. Lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 mẹ́ta sẹ́yìn, mo gba ọ̀nà Abẹ́òkúta motorway, Abẹ́òkúta expressway lè kọ nígbà tí mo ń bọ̀ láti, in fact, láti Ọbásanjọ́ Presidential Library ni mo ti ń bọ̀ jọ́nà lábá ní wọ́n ní traffic wà ní ibì kan, driver wa ní ká gba ọ̀nà Abẹ́òkúta yẹn. Ojú gbà mí tì wípé ọ̀nà tí bàbá wa tó ti jẹ ààrẹ ìlú, ọ̀nà ìlú wọn rí báyìí. Mo ti dé Minna rí.
Nǹkan tá à ń try láti sọ ni pé àsìkò tí Ọbásanjọ́ wà ń bẹ̀, ìdójútì ni àsìkò yẹn jẹ́ tá a bá ní ká fojú wẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Àfojú wẹ̀yìn ní ìsàn sọ̀rọ̀ Awólọ́wọ̀ pé nǹkan tó ṣe nìyí. Nǹkan tẹ̀ ń sọ ni pé tá a bá fojú wẹ̀yìn wo nǹkan tó Ọbásanjọ́ ṣe, ìdójútì ló jẹ́ fọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni, nǹkan tí bàbá ṣe nìyí. Well, ṣé rí, ó dójú tì wá, but ṣùgbọ́n àtọ́ tó ń bá bàbá wa wí, torí nǹkan tó dẹ̀ tó wá wà bẹ́ẹ̀ ni pé àwọn rírí àwọn as mi mọ bí mo fẹ́ describe ẹ̀ ní Yorùbá, ṣùgbọ́n bó ṣe ríra wọn ó yàtọ̀ bí everybody ṣe rí wọn àbí bí everybody ṣe máa ń ríra ẹ̀. Mo torí mo ti dé Minna rí, mo ti lọ kí bàbá tó wà lórí òkè ní Minna rí, ìyẹn Babangida. Mo rí bí ọ̀nà Minna ṣe rí. Mo ti dé àwọn places tí àwọn tó ti jẹ head of, tó ti jẹ president nílùú nílẹ̀ Nàìjíríà tó rí. Ìwọ bàbá wa, bóyá torí pé military tí wọ́n ti kúrò yẹn, tí wọ́n bí wọ́n yẹ train wọn bóyá kò jẹ́ kí wọ́n ráyè ṣe kò tó kò yẹ, kò jẹ́ kí wọ́n ráyè bójútó kò tó bójútó. Ìyẹn dẹ̀ gbà wá ó.
Bàbá pọ̀n láàṣẹ́gun bí ó bá somi kó somi, ẹ jẹ́ ká sọ bó ṣe rí. Nǹkan tẹ̀ ń sọ ni pé ẹ má pẹ́ sọ, tọ́mọ bá ń jalè tẹ́ ẹ bá ló ń fẹ́ wọ́, ẹ tí ì ṣetán àti tọ́mọ ṣe. Tẹ́ ẹ bá gbé lérí ìwọ̀n ní ayé Ọbásanjọ́, kí láǹfààní tí yóò bá jẹ?
Ah, ẹ bẹ́ ẹ àǹfààní tí yóò bá jẹ ò pọ̀ púpọ̀.
Kò pọ̀ púpọ̀.
Kò pọ̀ rárá àtọ̀, nítorí pé mo tẹ̀lé sọ pé àjàǹfààní rárá àtọ̀, nítorí tí a bá wo bí express road, bí Ìbàdàn express road ṣe rí, gbogbo bàbá Ọbásanjọ́ ló ti rí bẹ́ẹ̀ yẹn.
Okay, now
Ó yẹ kí wọ́n ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Tí a bá wo even ọ̀nà Òṣòdì lọ sí Àpápá port, kò bójú mu rárá àti rárá tọ́. Ó yẹ jẹ́ Dangote ló ṣẹ̀ wá ṣe. Ó ṣe jẹ́ Dangote ló ṣẹ̀ wá ṣe. Ẹ wo ọ̀nà Abẹ́òkúta wá sí Èkó, kò ṣeé gbà rárá.
Bàbá, nǹkan tí mò ń try láti sọ ò ní pé àwọn tá a pèlú lórí wa, ìhà wo náà kọ sọ́mọ Yorùbá?
Afẹ́nifẹ́re dìde, wọ́n láwọn ń tẹ̀lé Òbí. Ẹ tí gbọ́ yẹn?
Afẹ́nifẹ́re kọ́ ló ń tẹ̀lé Òbí o. Bàbá Adébánjọ ló ń tẹ̀lé Òbí. Bàbá Adébánjọ ló ń tẹ̀lé Òbí.
Kì í ṣe Afẹ́nifẹ́re. Ó ní acting leader.
Adébánjọ. Ó ti o leadership ti wá padà sórí bàbá Fáṣọrántì. Bàbá Fáṣọrántì ti sọ pé àwọn, because bàbá ò ti ní, tẹ́ bá wo constitution Afẹ́nifẹ́re, torí gbogbo wa l'Afẹ́nifẹ́re sà, àwọn gbogbo ọmọ káàárọ̀ ojíire, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá l'Afẹ́nifẹ́re. Bí ọba kan ọba kú, ọba kan kì í jẹ. Òun lọ̀rọ̀ Afẹ́nifẹ́re.
Lójú títí yín nìsín, Fáṣọ̀rántì ni olórí Afẹ́nifẹ́re.
Bẹ́ẹ̀ ni. Bàbá wa, ọba bàbá wa Adébánjọ, àwọn ló mọ nǹkan tó làwọn rí. Àdẹ kò sẹ́ tó bá kò sẹ́ àbá wọn jà fún. Tó bá làwọn fẹ́ tẹ̀lé Òbí, is within his constitutional right to do so. I mean, wọ́n wà ní ẹ̀tọ́ wọn láti ṣe bẹ́ẹ̀.
Okay, now, kí ni Yorùbá ń fẹ́ gan? Àwọn kan sọ pé ah, àwọn tí ẹ fẹ́ lọ ni àwọn ò tiẹ̀ ṣe mọ́. Àwọn kan ní ẹjẹ́ àtúntò, àwọn kan ní ẹjẹ́ wá bá ṣe máa ṣe ọ̀rọ̀ constitution yìí, ká amend ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ń sọ pé ẹ ló ẹ̀ ń wórí ẹ̀ ń wárù ẹ̀ ṣe lọ rodidi ahun. Kí ni Yorùbá ń fẹ́ gan?
Ṣe rí, torí pé ṣe rí, ṣe mọ̀ pé tí ọbẹ̀ bá kan, kò ṣeé jẹun. Bí ìtọ́ bá gbọ́bẹ̀ kíkan kaná, kò sí ìwúlò fún. Ṣùgbọ́n tá a bá mú ọbẹ̀ míì, tá a bá sè é, tó bá jiná dáadáa, ẹ̀kọ́ á ṣe é jẹ. Nǹkan tó jẹ́ pé nǹkan torí ìyà ìrẹ́jẹ tó wà ní ìlú, tó wà ní Nàìjíríà, ló jẹ́ kí àwọn ọmọ Yorùbá máa béèrè wípé àwọn fẹ́ dá lọ, àwọn fẹ́ dá dúró. Kò sí nǹkan tó wrong tí ọmọ Yorùbá bá wà within the presence of Nigerian nation tí a jẹ́ lára òpómúléró Nàìjíríà. Bó yẹ kí Áfíríkà gan ṣe rí nìyẹn. The more we are, the stronger, the more we are, the stronger we will be. Nǹkan tó yẹ ká jẹ́ nìyẹn. Ṣùgbọ́n nítorí pé ìrẹ́jẹ yìí pọ̀ jù, ẹ wo bí wọ́n ṣe ṣe fún bàbá wa Awólọ́wọ̀, ẹ wo bí wọ́n ṣe fún bàbá wa Abíọ́lá, and I saw that so many others, even ní ibi iṣẹ́ gbogbo. Ẹ rí i pé lẹ́nìí àwọn ọmọ Yorùbá gan ló pọ̀ níta, outside the country, because tó bá qualified, wọn tètè ríṣẹ́ ṣe, wọn tètè, tó bá wà níbi iṣẹ́ gan, wọn tètè ń promote wọn. Tí wọ́n bá fẹ́, tó bá fẹ́ ṣe so many things, àwọn alátakò pọ̀ jù. Kó tó jẹ́ kí àwọn èèyàn.
Doctor Bá amòfin, mo ti ẹ̀ rántí nǹkan tó máa ń sọ nílùú wa, wọn lára rọ̀ mi ò gbẹ́yìn òdì. Ìyẹn ni pé ara ló ní ọmọ Yorùbá tí gbogbo fi fọ́n ká.
Ara ní ni, bẹ́ẹ̀ ni.
Ṣé òótọ́ ni pé ara rọ̀ mi ò gbẹ́yìn òdì? Ẹni ara bá rọ̀ mi ò gbẹ́yìn òdì.
Bẹ́ẹ̀ ni, ara rọ̀ mi ò gbẹ́yìn òdì. Ara ní àwọn èèyàn wa ni.
Ẹ̀yin náà gbà bẹ́ẹ̀.
Ara ní àwọn èèyàn.
Kí lẹ fẹ́ ṣe, ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn òdì, láti rí i pé at least àwọn ọmọ yín ò tún wá máa sá kúrò mọ́, at least káwọn tiẹ̀ lè dúró sílé, kẹ́yìn náà lè rí lé wá?
Ìgbésẹ̀ náà là gbé yìí. Nígbà tí a lè rí Yorùbá Nation tí ò ṣe, kò ṣeé ṣe bí a ṣe fẹ́ láti gbà á, bí àwọn bàbá wa Akíntóyè tí wọ́n jẹ́ bàbá tó jẹ́ aṣíwájú wa, bí wọ́n ṣe fẹ́. A wá wò pé nígbà tí ọmọ Yorùbá dìde wọ́n wá ní, tí ó dẹ̀ fi yé wa pé Yorùbá ló kàn, pé àwa ló kàn, pé tí a bá wà ní ibẹ̀, tá a bá rí ọmọ Yorùbá, tá a rí àwọn ọmọ Yorùbá wa tí wọ́n wà ní ibẹ̀, tí wọ́n ń ṣẹ̀tọ́, tí wọ́n ń ṣe, tí wọ́n ṣẹ̀tọ́, tí wọ́n wà nínú ìjọba ẹgbẹ́ kìíní, á jẹ́ kí ara rọ àwọn èèyàn wa.
Àwọn tó wà lẹ́yìn odi á padà wálé, wọ́n á lè sapá wọn, wọ́n á contribute sí progress ìlú yẹn, sí progress pẹ̀lú àwọn èèyàn wa nílé. So ìgbésẹ̀ náà la gbé pé kí a kún àwọn bàbá wa lẹ́yìn kí wọ́n débẹ̀, nítorí pé Ojú ti là, ojú dẹ̀ ti mọ́, ojú ti kúrò ní ojú ogun lọ. Bí èmi ṣe rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ, àwọn tí wọ́n wà lókè ọ̀yà lọ́hùn dẹ̀ nínú àwọn tó wà nínú àwọn tí ẹgbẹ́ wa ń bí Ìgbò, tí wọ́n dẹ̀ tí wọ́n mọ̀ ẹ̀tọ́, wọ́n mọ̀ wípé Yorùbá ló kàn lóòótọ́. Wọ́n mọ̀ pé ẹni tó lè ṣe é, tó lè tó kájú ẹ̀, òun ni Bọ́lá Ahmed Tinubu. Ara ohun tí èmi fi kẹ̀yìn sí bàbá Àtíkù ní wípé nígbà tí wọ́n rí wípé Fúlàní ẹgbẹ́ wọn ló ń kúrò níbẹ̀, kò yẹ káwọn náà tó wá gbé igbá ìbò pé àwọn náà fẹ́ jẹ president àbí Kwankwaso. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ olóòótọ́ lókè ọ̀yà lọ́hùn, wọ́n mọ̀ bẹ́ẹ̀. Tó ẹ jẹ́ ká wò ó, bá ṣe mọ̀ rí, èmi ní ìgbàgbọ́ wípé tó bá jù lọ sí ọ̀tún, tó jù lọ sótì, tá jù lọ sọ́tún, tá jù lọ sótì, tá jù síwájú, tá jù sẹ́yìn, bàbá wa Tinubu ló máa gbé gbá orókè nínú ìdìbò tó ń bọ̀ yìí. Nǹkan tèmi
Nǹkan tí mò ń sọ nìyí o. Awólọ́wọ̀ believe pé òun tiẹ̀ win election yẹn. Tọ́rọ̀ bá di pé kò sẹ́ni tó ní two third in 24 states, tó di pé wọ́n á dìbò láàrin èèyàn mẹ́ta, Kwankwaso, sorry, Jagaban, Obi àti Atiku, kágbà pàwọn ni the leading candidates, àwọn tó kù kan dúró. Tó bá di bẹ́ẹ̀ yẹn, á di pé ká fọwọ́ gbéwọ́. Ẹ̀yin rò pé bóyá Yorùbá máa ní support Ìgbò àbó máa ní support Haúsá, àbí àkùkù gbogbo ó gbà pé kí Yorùbá, kí Ìgbò àti Haúsá ṣe bọ́n ṣe ṣe ní 1959? Kí wọ́n pọ̀ tó ṣẹlẹ̀ ní 59 nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọn kò lójútùú. Ó wá di pé kọ́ máa tábí ayò, Ìgbò lòun bá Haúsá lọ. Tó bá ṣẹlẹ̀ pọ́n mẹ́ta náà ló kú nísìn, tí Ìgbò bá tún ní àwọn ń bá Haúsá lọ, kí lẹ fẹ́ kí Yorùbá ṣe?
Èmi ò rò pé ìyẹn máa ṣẹlẹ̀. Mi ò rí yẹn ju pé ó lè ṣẹlẹ̀ pé tó ń ṣẹlẹ̀ ní 1959 yẹn. Nítorí pé bí mo ṣe sọ, ojú ti là, ojú ti là, ó dẹ̀ ti ojú dẹ̀ ti mọ́ dáadáa.
Yeah, wọ́n tó bá dẹ̀ wá ṣẹlẹ̀ ni wípé àwa tún èrò wa rò, àjókòó àwọn òbí tá à ń lọ nígbà yẹn, ṣùgbọ́n ẹ má ti jẹ́.
Now, ìkan nínú àwọn ògbóǹtarìgì àwọn ẹgbẹ́ tó ń jà fún Yorùbá òun ni Ìlànà jẹ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, a rí i pé màmá Onítìrí dìde, ó lóun declare Yorùbá Nation. Bàbá Akíntóyè ní títí December, Yorùbá Nation àti gbà. Àgbà tá a tún rí ní ọjọ́ mélòó sẹ́yìn tí bàbá lóun ti resign. Ńbo la wà? Kí lẹ̀yin rò sí gbogbo ohun tó ṣẹlẹ̀?
Yeah, màmá Onítìrí ìyá mi ni wọ́n jẹ́, bàbá Akíntóyè bàbá mi ni wọ́n jẹ́. Nílẹ̀ Yorùbá dẹ̀ rèé, èèyàn kì í sọ pé nǹkan tí ìyá òun àti bàbá òun ṣe kò dáa, especially ọmọ tó bí ire. Èmi gbogbo nǹkan tí ó ń dùn àwọn màmá àti bàbá lọ́kùnrin yẹn, tó ń dùn ọ́ lọ́kàn, nítorí pé bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá tó wà lọ́kàn wọn, tí wọ́n fẹ́ kí ìnira tó wà nílẹ̀ Yorùbá kó kúrò. Iṣẹ́ tí wọ́n ń ṣe kì í ṣe iṣẹ́ tó kéré. Èmi mo gbọ́ bí màmá Onítìrí bí wọ́n ṣe mo gbọ́ akitiyan wọn ní United Nations, bẹ́ẹ̀ náà ni bàbá. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé àwọn protocols wà tó yẹ kí a follow kí a tó lè ní Yorùbá Nation tí a bá fẹ́ ní. Mi ò rò pé a ti dé ibẹ̀ yẹn rárá àti rárá àtọ́, à ń pọ́njú ni kò dé ìmọ̀ sọ nìyẹn. Ṣùgbọ́n mi ò blame àwọn bàbá àti àwọn màmá wa, nítorí pé inú kan inú re tí wọ́n lé sílẹ̀ Yorùbá ló jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí wọ́n pẹ́ fún wa.
Bàbá wa.
Mo ń jẹ́ o.
N tó ń pè ní over diplomacy tó bà Yorùbá jẹ́, mo ti rí i. A kì í fẹ́ sọ pé n tẹ́ ṣe yìí ò dáa. Ta ni wọ́n pè? Ta ló ní tìrí pè jọjọ́? Ǹjẹ́ yìí mọ̀gbà tó ń sọ pé wọ́n fẹ́ declare Yorùbá Nation? Ẹ yes, Yorùbá ò ní sọ pé àgbàlagbà pẹ́nu àgbà ń rùn bẹ́ẹ̀. Tẹ́ bá ṣe láì fi lọ ẹnì kankan, tó bá jájọ yín lọ́wọ́, kò sí tó ní ká má sọ fún yín pé bàbá, ètò ẹ̀ ṣe yìí kù díẹ̀. Ṣẹ́yìn mọ̀ àbáwọn wo náà jọ jókòó tó sọ pé wọ́n fẹ́ declare Yorùbá Nation?
Well, èmi ò mọ̀ nípa ẹ̀, mi ò lè parọ́. Group tí mo dẹ̀ wà nínú ẹ̀, tí mo jẹ́ aṣíwájú, a mọ̀ nípa ẹ̀. Wọn ò bá wa sọ, ṣùgbọ́n bí mo ṣe sọ, màmá wa kájú ẹ̀. Tó bá ní ó yá, tó bá tí a bá dẹ̀ ti di pé ọ̀nà wà bẹ́ẹ̀, á tẹ̀lé wọn. Ṣùgbọ́n a rí pé wọ́n ló yá, ṣùgbọ́n kò tí ì sọ́nà bẹ́ẹ̀, ló jẹ́ kí gbogbo wa ká sì máa wò wọ́n níran.
Tí wọ́n bá sọ pé àwọn èèyàn ń sọ ọjọ́ ọ̀la Yorùbá di igbá àtẹ, igbá okòwò, wọ́n kàn fi ń kówó jẹ ni, kí lẹ máa sọ sí yẹn?
Well, ọ̀rọ̀ kì í síbẹ̀ lóòótọ́, nítorí pé
No, ṣé òótọ́ ni pé ẹ̀ ń dáwó ní diaspora?
À ń dáwó.
Òótọ́ ni pé àwọn kan ń gba owó yìí lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ́ni kan fowó ṣe? Kí náà dẹ̀ fi ń ṣe?
Àwẹ́ pé kí ilẹ̀ Yorùbá kó túbà kó tùṣẹ́ náà ni. Kò sí nǹkan tó fi pé kí ilẹ̀ Yorùbá kó túbà kó tùṣẹ́ náà la fi ni à ń dáwó yẹn fún.
Wo lẹ ní fún ọmọ Yorùbá tó wà lókè òkun àti tó wà nílé, tóra ti ń fẹ́ kásẹ̀ ètò nílẹ̀?
Ẹ jẹ́ kí a kóra wa jọ, ká ṣe ra wa lóṣùṣù ọ̀wọ̀. Ẹ jẹ́ ká kóra wa jọ, ká ṣe ra wa lóṣùṣù ọ̀wọ̀. Then education, ká má fi ìwé kíkọ́, ìwé kíkà, ká má fi ṣeré. Nǹkan tí ó lè fún wa ní òmìnira nìyẹn. Ìwé kíkà àti kíkọ́ tó péye dẹ̀ ni. Ṣùgbọ́n ká ṣera lóṣùṣù ọ̀wọ̀. Tí a bá rí ẹni tí ó jọmọ Yorùbá, ẹ má jà dìtẹ̀ sí.
Bá amòfin Dr. Olúfẹ́mi Ògúnjìmí, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Ẹ ṣeun lóòtú.
Ó fẹ́ tójọ́ 3 tá a ti ń fa ká ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí, so inú mi dùn pé Ọlọ́run jẹ́ kó ọjọ́ kò lẹ́nu. Mo rò pé tá a bá tún pè yín jọ́ mi, bóyá ẹ jẹ́ wa mi.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ṣeun olóòtú.
Bàbá, ẹ ṣé, ẹ dágbére fáwọn èèyàn wa, Iléyá.
Ah, mo kí lé o, mo kí gbogbo àwọn tí wọ́n wò wá nílé, lókè òkun ní gbogbo. A kú ọdún, a kú ìyèdún, ọdún ayẹbọ fún wa. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o, ilẹ̀ Nàìjíríà náà ò ní dàrú o, ilẹ̀ Áfíríkà ò ní dàrú o. Gbogbo ibi tá a bá dé, gbogbo ibi tá a bá tẹ̀ báyìí, ó máa tùbà, ó máa tùṣẹ́ fún wa o. Elédùmarè á gbà fún wa o. Ẹ ṣeun púpọ̀ o. Ọlọ́run á bá wa tún ilẹ̀ Yorùbá ṣe, á bá wa tún ilẹ̀ Odùduwà, á bá wa tún